Ìgbàkan, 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 lèmi sílé àgbà. Ìgbàkan, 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 ìgbàkan lèmi sílé àgbà. MC. Ọlọ́run ojú mi jẹ́. MC. Òfòrí mi sọ̀tà lẹ́nu. Òfòrí mi sọ̀tà lẹ́nu. Ìgbàkan, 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 ìgbàkan làwọn sì lè àgbà. Ẹlọ́kàn ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé. Bàbá tí ò dá gan mọ̀. Bàbá ẹ má bínú àsìkò ni. Akí Alhaji wa Abdulwase Siddiq Bàbá Wákà.
Bàbá Wákà.
Nígbà táwọn bàbá yìí ń kọrin, wọn tí ì bí olórin mi, kódà kò tí ì ronú kó wọn forin jẹun.
Kí ló dé ẹ̀yin náà sọ̀rọ̀ yìí gangan gbọ́?
Èmi tí mò ń wí yìí, kódà èyí tí ìlàlà ń pè mọ́ mú máìkì.
Ẹ jẹ́wọ́ fún ìlànà.
Bàbá wa Ọlọ́run níjẹ́ kúkú òjijì.
Àmín.
Ẹ bá ń ṣe ámínà fún wa.
Àmín.
Bàbá Abdulwase
Bàbá Wákà.
Siddiq. Bàbá tí ń gba iyì látàná tó fi dòní. Gbogbo ẹ̀dá tí ń bá wà láyé àfọwọ́ ní tàìlì ó ní inna tawaddu'a min khizalil muttaki. Ó ní wábi ittaki ila al-ma'ali yartaki. Wa min al-ajahibu ujibun man huwa ja'ilun fi alihi aw sa'idu abi shaki. Ó ní wal kibriyahu li rabbina sifatun bihi makhsusatun fatajannaba anha wattaki. Ìtẹ́ríba bàbá àti wà òun náà ló fi ọjọ́ òní. Bàbá wákà àwọn ni wọ́n kọ́ bàbá Alájà Mistura ní orin. Ọlọ́run má pa bàbá wákà, Ọlọ́run má pa wọ́n báyìí fún wa.
Àmín.
Ọlọ́run wọlé àbíbí Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Akí Alájì wa Sulaiman Adékúnlé Àlàó Malaika
Kíbla Fújì.
Madiba KS1 Kíbla Fuji, pásíwọ́dì Fuji, akíwọn ọlọ́ndàkùn kọ́mọ́ṣẹ́lá ìjẹ́ kí á rí wọn pẹ́. A ń lọ síbi donate ẹni tí a kọ́ pé Alhaji wa Abdulhamid Alimi, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta. Màmá wa Alhaji wa Latif Sadiq, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta. Alhaji wa Muhammad Yusuf Bajaj, wọ́n ní kí wọ́n máa bọ́ ń ta fún donation.